Pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o, àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Èyí tèmi fẹ́ káwa Yorùbá ṣe ni pé àfi ká fìmọ̀ ṣọ̀kan. Irú ogun yìí ti jà wá rí, a padà ṣẹ́gun ni. Kí ló fà á tá a fi ṣẹ́gun? Ìfìmọ̀ṣọ̀kan ló fà á o tá a fi ṣẹ́gun o. Tá a bá fìmọ̀ ṣọ̀kan, ká jẹ́ kí ìmọ̀ wa jọ. Yorùbá ní ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹni ò ń jẹ́ kí ìmọ̀ ẹni dalẹ̀. Tí mo bá jọ sìn tó tún yàtọ̀ tó tú, ìmọ̀ yẹn ò ní dalẹ̀. Àti nífẹ̀ẹ́ ìran yìí, àwa tá à ń pariwo lórí ìran yìí, àì nífẹ̀ẹ́ ìran yìí. Ó dìgbà tá a bá rí Ìgbòho nílùú ìran wa tó pọ̀ la tó lè ṣàṣeyọrí. Máà tí mo sọ pé mo retí, ó sọ àwọn àṣírí kan fún mi. Ẹni bá rí Ìgbòho tó bá bínú ẹ, Ọlọ́run á bínú sí o. Máa yẹn ní kì í ṣe pé wọ́n ní wọ́n pé lóun wá, ó lóun witness. Ó ní wọ́n pe Ìgbòho jókòó báyìí, Buratai. Ó ló sọ fún Ìgbòho pé òun máa fún ẹ̀mí tí ní sọ̀rọ̀ mi, máa kàn rí lórí ni. A máa fún ẹni kan bá, a máa fún ẹni kan bá, a máa fún ẹni kan báyìí. Ó yá, ìwé rè sáì kó sọ pa Yorùbá Nation mọ́. Ó ní Ìgbòho fún wọn lésì pé tẹ́ ẹ̀ bá pa mí lẹ́ẹ̀pa mí o, ń sáyìn document tẹ́ ẹ gbé wáyìí, níwọ̀nba àgbà tó bá jẹ́ pé ẹ lè bá mi jí kí náà pé adogan, tẹ́ ẹ bá bá mi jí àfa, tẹ́ ẹ bá jí àwọn méjèèjì tẹ́ ẹ pa sílé mi, màá sá ìwé yìí. Àmọ́ tẹ́ ẹ bá ti lè jí, kò tí ẹ béèrè account ara ẹ̀ tí wọ́n sísì o, tí ẹ bá ti lè bá mi jí, we die here. Ibẹ̀ nínú ti bí Buratai.
Kódà wọ́n ti gbé helicopter wá tó jẹ́ pé tí kò bá ti sign báyìí, tán fẹ́ fi gbé lọ Àbújá, tó máa fún ní one reception, tó dẹ̀ máa ṣe tán máa ṣe funfun tó máa betray àwa Yorùbá. Ìgbòho ní láyé kò jọ gbogbo account ẹ̀tàn sí sèmi ní méjì oní méjì ní kíni. Oníṣẹ́ olówó kékeré ni mo pè Ìgbòho ní níṣẹ́ ni mo lanú lẹ́gbàá tí máa ọlọ́wọ́ ajẹ́ kan tún lè padà wá, torí mo ti invite wọn specially pé máa tún padà wá o. Èmi nìkan kọ́ ni mo gbọ́dọ̀ gbọ́ gbóntẹ́ wí kẹ́ni mo bá wa Yorùbá ṣe bá a ṣe ń ṣera wa. Ẹ wá mọ tún tí wọ́n fi gbogbo yẹn pa, ẹ mọ báwọn èèyàn ṣe fẹ́ nu rídíkù gbogbo yẹn àlódìdí almost one hour ní máa yẹn fi sọ̀rọ̀, mo fi wọ ẹnu ẹ̀ báyìí. Àwọn eléyìí mọ Ìgbòho pa tí ń bá sẹni tó jẹ́ gbogbo yìí lẹ ti máa mọ onítọ̀hún, torí kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ní last year tó jẹ́ pé máa yẹn gangan ló wà involve. Ẹ ti mọ̀ pé òdodo eléyìí mọ̀ Ìgbòho lóòótọ́. Máa yẹn sọ, èmi náà tún wà fojú wò pé so Ìgbòho went through all this. Àmọ́ akọ̀mọ̀lérèfé ni àwọn tó súnmọ́ Ìgbòho bíi pátá mọ̀rú ìyà tí Ìgbòho jẹ́ torí ilẹ̀ Yorùbá. Táwọn kan wá fọwọ́ ẹ tó ń fẹnu sọ̀sọ́kúsọ. A nídìí ìran yìí nídìí láti get ara wa together, láti mọ nǹkan tó yẹ ká ṣe ká lè succeed. Tí a bá cooperate, I'm telling you, a lè succeed. A nídìí ẹni tó máa wà sincere bíi ti Ìgbòho yẹn, nínú olóṣèlú ni o, nínú ọba ni o, nínú ìjòyè ni o, nínú individual aráàlú ni o, ká tó lè succeed. Otherwise, ìran yìí, ẹ̀rù ń bà mí fúnra yìí. Ọlọ́mọ ẹ̀ka ṣẹ̀rúkú níbi tá a bá bọ̀. Aláwọn Fúlàní ẹgbẹ́ wọn, àwọn náà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó lọ ń fún ní làákàyè rí pé no, kò polite. Ṣebí lára wọn ni máa nǹkan tó jáde tó ń sọ pé níbì kan Fúlàní lẹ máa bá ń bẹ̀ tán pé kílèsì nígbà Fúlàní kíní kan Fúlàní, kí ló dé sẹ́yìn nìkan lẹ wà nílùú Fúlàní lẹ́ lòun náà bẹ̀tẹ̀. Àwọn Fúlàní kọ̀ọ̀kan wà, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ díje Nàìjíríà gangan nù wọn, tó jẹ́ bíná bí wọn sí tán ṣá tán wá láti Mali nǹkan kan tán tí Buhari ṣe kó wọlé tí ò sínú wọn yẹn. Díẹ̀díẹ̀ nínú wọn à ń gbọ́ nǹkan sọ. Then 70% Haúsá, ojú tí wọ́n gbọ́n ti là ń sìn. Kí ló wá dé tó já wa Yorùbá ló jẹ́ pé instead kojú wa là túbọ̀ fọ́ lójú sí? Mo sọ, mo ti ń sọ ti pẹ́ wípé success tí Fúlàní record nílẹ̀ Yorùbá sẹ́, 70% ẹ̀ wà láì lọ́wọ́ Yorùbá ẹgbẹ́ wa nú ni. Máa yẹn sọ fún mi pé ẹni tó set up fún Ìgbòho, olóṣè kúrò lọ́dọ̀ Ìgbòho níbi 10 p.m. níjọ́ yẹn. Olóhùn àti Ìgbòho bọ́n ṣe wà ní olóṣè kúrò nílé Ìgbòho ní 10 p.m. Ó ló ó dìdí ìwà ṣalámì Ìgbòho dẹ̀ mọ̀. Ó ló délé, ó tún pè Ìgbòho, ó tún dínkù bí 2 hours, ó ló tún pè Ìgbòho. Ah, mo rò pé ìran yìí, ah, Ọlọ́run nìkan ló máa ṣàánú ìran wa. Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀rúkú. Ẹ lọ gbọ́ history Awólọ́wọ̀, kẹ́ ẹ wo gbogbo àwọn tí Fúlàní ló fà Awólọ́wọ̀ pátá, Yorùbá ní gbogbo wọn. Yorùbá bọ́n ṣe gbé Awólọ́wọ̀ lọ sí ṣé Lẹ́kì ní Àbájá, nínú igbó ilé kan ṣo tó wà ń bẹ, ilé tó ti já, bí wọ́n ṣe gbé lọ tán sọ pé ó da ó ń domi Nàìjíríà láàmú. Gbogbo wọ́n ṣe arrest Awólọ́wọ̀, sóṣẹ̀ Yorùbá ni. Ẹ lọ gbọ́ history. Mo dẹ̀ sí máa mọ̀mọ́ gbé history yẹn wá láìpẹ́ láìpẹ́ láì. Mo ti ń ṣiṣẹ́ lé lórí. Mo fẹ́ ṣe nǹkan yìí kí Yorùbá lè rí bá a ṣe rí, káwa gan bóyá tá a bá tiẹ̀ yọ pé lójú tá a fi wojú, bóyá ojú wa, bóyá ojú á gbọ́, kò ní ṣe pé mọ́, ojú á lè mọ̀ pé tóun ṣe ò dáa. Ẹ lọ gbọ́n ládéládé wa, ẹ lọ wo kúlẹ̀kúlẹ̀ inú ẹnì kọ̀ọ̀kan òṣèlú nọ́mbà kiri.
Ibi tí paymaster wọn bá ní kán gbà náà gbà. Gbogbo ẹkún tọmọ Yorùbá ń sùn kò kàn wọ́n. Irú àwọn Síkírù Adétọ̀nà, irú àwọn bàbá Adéyẹmí Aláàfin, irú àwọn Adésọjí Adérẹ̀mí, irú àwọn kí lorúkọ Ọ̀ọ̀ni tó gbéṣẹ̀ kọ́ ní ilé tó débẹ̀, kò sírú wọn mọ́, kò sírú àwọn bàbá yẹn mọ́. Tẹ́ bá ń gbọ́ the incorruptible kings, kò sírú wọn mọ́. Àwọn tó máa pàṣẹ fún governor, tí governor máa máa bẹ̀rù láti bá wọn sọ̀rọ̀, bírú wọn bá wà láyé ń sìn ni, ìran bàbá bàbá Fúlàní wo ló tó gbéná wojú ẹkùn àwa Yorùbá? Ìyáwùyá àwa rèé o. Bó kànràn káwọn bá wa sọ̀rọ̀, púpọ̀ nínú wọn, party ni wọ́n attend kiri. Míì tó ń kóyàwó jọ kóyàwó jọ, èyí tó ń jíjàgbá jíjàgbá, èyí tó oríṣiríṣi àwọn nǹkan tí ò necessary ẹ kàn rí káàkiri. Gbogbo tó ṣẹlẹ̀ yìí kò kàn pọ̀lọpọ̀ nù wọn. They are less concerned. Insecurity is not lẹ́yìn bàbá tó ṣẹ̀ jẹ́ Ládọjà. Ní tó dẹ̀ yẹ kó concern Ládọjà ni pé olóṣèlú ni Ládọjà. Ládọjà ti mọ problem ìlú kó tó jọba. Lẹ́yìn Ládọjà, mi ìtòrọ́ba náà mọ̀ tó wà concern nípa security lẹ́yìn bàbá yẹn nìkan tó jẹ tó tẹ̀ dé láàsì. Ọ̀yà Fúlàní náà takò ara wọn, Haúsá ń ké, àwa rèé o. The fear of America and Donald Trump is the beginning of wisdom ló jẹ́ fún wọn. Mí yẹn kàn sọ̀rọ̀ pé òun bọ̀ lásán báyìí, Gumi ti fẹ́ ba gbogbo sójú gbogbo media ló ti fẹ́ bàjẹ́, tó lóun gan mọ̀ páwọn ò ṣe eré. Ẹ̀rù ń ba òun fúnra ẹ̀. Ó mọ̀ páwọn ti balẹ̀ jẹ́. Ó dẹ̀ mọ̀ pé ọwọ́ máa tó òun ṣáá ni òun ò lè escape ẹ̀. Ìgbórí pé kíní mo gbọ́ sìn lénìí, mo rí kàmbì kan pé wọ́n declare wanted, pé wọ́n ti declare wanted. Kò lé. Let our government declare Miyetti Allah as a terrorist group, kó dẹ̀ pàṣẹ pé kán lọ kó gbogbo wọn. Ẹ̀yin á rí pé ogun tó ń jẹ́ terrorism Nàìjíríà máa stop, pàápàá jùlọ banditry, kíá ló máa stop, torí pé àwọn ni wọ́n ń kó àwọn arábí ìwọlé. Àwọn làwọn El-Rufai liaise mọ́ àtàlímọ́dì Sheriff, gbogbo wọn ẹ̀ tó fi kó àwọn Fúlàní ìwọlé. Àwọn Miyetti Allah Kautal Hore, àwọn náà liaise mọ́, túrò wọn náà fi kó àwọn Fúlàní ẹ̀wọ̀n Nàìjíríà. Àwọn tó dẹ̀ kó wọn wọlé ò parọ́ páwọn kọ́ làwọn kó wọn, ò sọ páwọn kọ́. Àwọn Fúlàní yẹn náà dẹ̀ identify wọ́n, sọ pé ó ní promise tí wọ́n fún àwọn, and the major purpose wọ́n fi kọ́ àwọn wọlé ní káwọn wá unseat Jonathan. Àwọn Ali Modu Sheriff yẹn ti àwọn bẹ̀rẹ̀ Boko Haram láti fi strengthen political strength wọn ni. Then gbogbo àwọn illegal minings tó ń ṣẹlẹ̀ kiri Nàìjíríà, àwọn Boko Haram ni wọ́n lò láti barricade, láti secure bí tó ti mine. So tí China gan bá láwọn ṣe wá lóore, ọ̀tá wa ní China fúnra ẹ̀. Irọ́ ni China náà ń pa, torí illegal mining tó ń ṣe náà ṣe nice pẹ̀lú wa, náà ṣe ń pálí pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì wa. Irọ́ náà ń pa. They are all illegal miners. Then àwa Nigerians fúnra wa náà, àwọn the Dangote of this world, àwọn náà fúnra wọn, ara wọn ò mọ́ lórí ẹja lẹja ń jẹ sanra. The fear of America and Donald Trump is the beginning of wisdom ló jẹ́ fún wọn.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ ṣeun. Ṣe rí orílẹ̀-èdè bí tá a wà, kódà wọn Nàìjíríà máa ń pẹ́ ẹgẹ́ bí wọ́n ṣe sọ́nsìn, àwọn tó wà ń bẹ àrí casualty kankan. Wọ́n kàn bọ́ǹbù bẹ̀, wọ́n destroy ibẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, èwo ni wọ́n a fẹ́ lọ jà Sókótó, ó sì wá lọ para Àbàdàn? Ẹ fẹ́ yí nǹkan sáwọn tó wà ní Sambisa, ó lọ ń bá wọn ará Ọ̀fà.
So dájúdájú, àwọn nǹkan kan wà tí ó lè tó lè ṣókùnkùn sí àwa táwa ò mọ̀, because ibi tí Amẹ́ríkà bá ju nǹkan wọn sí, ibẹ̀ náà ni ó lọ. Wọn ò ní jù sí ẹni tí ó kàn rárá tọ̀. Dájúdájú, ó ti ní ọwọ́ kan àwọn Nigeria military nínú nìyẹn. Sọ̀rọ̀ mi yé? Then látìgbà tí wọ́n dẹ̀ ti jù ú sí, tá a ti rí wọ́n tí ò fídíò a ti rí pé kí èèyàn mẹ́rin ló kú ni o, àwọn terrorist ni wọ́n pa ni o, wọ́n ti kúrò ńbẹ̀. Ṣé rí n tí mo rò ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí àti ọgbọ́n ọmọdé tèmi ni wípé wọ́n kúrò ńbẹ̀, wọ́n ti move wá sí ádà kí wọ́n ti move wá sí area Ìlọrin. Area ibi tí wọ́n wà yẹn ni ṣé kíní ẹ̀ ṣé transport wọn àbí kí wọ́n máa ń pè é ló máa capture àwọn ibi tí wọ́n rí pé wọ́n move dé, tí wọ́n rí pé wọ́n wà ní àwọn kinní yẹn, bóyá tí ìdájí tí wọ́n jí yẹn, bóyá bí tí wọ́n ti dé nìyẹn, torí àwọn náà máa wọ̀ wọ́n pẹ̀lú drone. Tọ́rọ̀ mi yé yín? Ibi tí drone yẹn bá dẹ̀ sight sí, ibẹ̀ ni ẹni tí wọ́n bá, ibẹ̀ ni ẹni títí ẹ̀ missile tí wọ́n bá rán, ibẹ̀ ló máa lọ. So kíní yìí, Nàìjíríà sì ń há bọ́ọ̀lù àwọn terrorist yìí. Ṣe rí, tí wọ́n bá fẹ́ ṣe dáa, àkànníṣà kan disturb ara wọn ni. Tí wọ́n bá fẹ́ ṣe lọ́nà tó tó àti ọ̀nà tó yẹ o, kí wọ́n allow Mustapha, kí wọ́n fún ní 100 power ultimatum láti ṣiṣẹ́ ìyẹn, the new agency kìíní sìn yìí, new minister of defence, because Mustapha mọ̀ wọ́n dáadáa. Ó dẹ̀ mọ̀ wípé ẹ ẹ̀ bá ti gbégun mí.
Christopher Musa.
Musa, bẹ́ẹ̀ ṣe Musa, ok, Musa lórúkọ ẹ̀, sorry. Ẹ ẹ̀ bá náà, ok, èèyàn kan wà.
Christopher Musa ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, èèyàn kan wà, wọ́n sọ wípé kẹ́ ẹ fi àwọn terrorist tí wọ́n kì í sọ ọmọ Nàìjíríà, kẹ́ ẹ fi wọ́n sínú budget, ó dẹ̀ sì ń yan fandafanda. Èèyàn kan sì wà, ó sọ wípé o ẹ gbọ́dọ̀ pa àwọn èèyàn mọ́. Ó lọ bá ẹ Fúlàní, sọ Fúlàní pé Fúlàní, mo fọ́n 7 days kò fi kú làwọn kò fi kú lọ́dọ̀ àwọn èèyàn mi mọ́, pa àwọn èèyàn mi mọ́ o, ẹ dẹ̀ wá bọ́ǹbù lé ẹ̀. Èèyàn kan sì wà náà pé àníṣe àwọn èèyàn o, ẹ má pa wọ́n mọ́, ẹ fi sẹ́wọ̀n gbére, ẹ lọ jù sí Kaduna lẹ́wọ̀n. So ẹ jẹ́ ká wá wò ó, ǹjẹ́ Nàìjíríà yẹn gẹ́gẹ́ fún ara rẹ̀ gan, ìjó lè da? Ǹjẹ́ tá a gbé dá ẹni tó bá ti sòótọ́ ni wọ́n ń pa olóòótọ́ pé wọ́n ṣe? Àyàfi ní tí mo fẹ́ ká Amẹ́ríkà ṣe ni pé kán lọ bọ́ǹbù Aso Rock. Ẹtí tí ò bá tí wọ́n bá ti ṣe rí, tí wọ́n bá threaten government, because tẹ bá lọ wo dáadáa dáadáa, tẹ bá lọ jókòó, tẹ bá lọ wo gbogbo àwọn part àtàwọn news àtàwọn tó jẹ́ intelligence officer tí wọ́n ti ń gbé wá sórí Arise àti orí Channel TV, ẹ rí wípé àwọn tó wà lẹ́yìn àwọn Boko Haram, àwọn tó wà ní government official ni, àwọn bíi senator, àwọn bíi rep, àwọn bíi governor.
Wọ́n ń gbé wá.
Àwọn ní wọ́n dẹ̀ ń dárúkọ wọn, wọ́n dẹ̀ tún sì yan fandafanda. Wọ́n ń dárúkọ wọn gọ́ọ̀mẹ̀ síbẹ̀ ìjọba náà, wọ́n náà wọ́n mọ̀ wọ́n náà.
Gan ni ẹ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ó ṣeni láàánú wípé pápá àwọn ọmọ káàárọ̀ òjìrà, ọmọ Yorùbá, a bára wa níbi tí a wà yìí, nítorí tẹ́ bá wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin Rufai àti arákùnrin yẹn, ẹ rí wípé ọ̀rọ̀ Nàìjíríà ó fẹ́ àtúnrò gidigidi. Ìdí ẹ̀ ni wípé a country as big as Nigeria, ká tẹ̀ wá ní pé country ni wá lóòótọ́, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé kò jẹ́ ká ti mọ̀ wípé ìlú yẹn kò ń ṣe ìlú tí lè sọ yẹn lè sọ wípé bóyá ó jẹ́ country, nítorí pé gbogbo nǹkan tó happen bẹ́ẹ̀ bí gangland events, ìlú kan tí ò fararọ, tí ò létò, tí ò ní anything, tí ò so gbogbo àwọn ìgbésẹ̀ tíjọba ń gbé láti wá dọ́ bojú, láti máa parọ́ fáwọn èèyàn wípé àtàwọn àti Amẹ́ríkà ni wọ́n jọ bẹ̀rẹ̀ náà, jọ gbé gbèrò láti wá ṣe ètò yìí. Ó yẹ kí Nàìjíríà, ó yẹ kán dọwọ́ bojú, nítorí pé ìlú tó gbéra tó lọ ń sọ àwọn nǹkan olóró sí Benin Republic nígbà táwọn ọ̀dọ́ fẹ́ gbàjọba, ìyẹn ni wípé ó yọ ìpín ojú tiẹ̀, ó lọ ń yọ ìpín ojú olójú. Ṣé gan yẹ pé ojú tiẹ̀ gan ti fọ́? Ọwọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ojú Nàìjíríà ti fọ́ náà.
Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Nàìjíríà ò ní lajú sílẹ̀ as a so-called giant of Africa kí Amẹ́ríkà wá wọlé wá láti wá ju bomb. Ká tiẹ̀ wá sọ wípé lóòótọ́ Nàìjíríà jẹ́ a sovereign country tí I mean pé every sovereign country should be independent in its action and there should be no any abuse of that sovereignty. Ká tiẹ̀ wá ní pé sovereign country ni, ṣé ó wá yẹ kí Amẹ́ríkà wá láti Amẹ́ríkà láti wá sọ pé àwa ju nǹkan olóró sí ilẹ̀ Nàìjíríà? So tẹ́ bá rí gbogbo wàhálà àti ìdààmú tó dé bá ìjọba, ìtìjú ńlá òun ló dé bá wọn. Ìyà ńlá ṣubú lu agbálẹ̀ ọjà wọn, nítorí pé nǹkan tá à ń sọ lónìí yìí, Nàìjíríà ò kì í ṣe ìlú tá a lè sọ pé country ni. A dẹ̀ ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire wípé ẹ jẹ́ kí tí lọ́wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Gbogbo nǹkan tá à ń rí lójoojúmọ́ yìí kò jẹ́ ká lè sọ wípé nǹkan kan ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ẹ bá mi ẹ kọ́mọbìnrin owó tẹ́ bá wà nílé, ẹ bá mi gbóhùn sókè lórí ọ̀rọ̀ yẹn, èmi á padà wá.
Ẹ wo, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn akẹgbẹ́ mi náà ti sọ sẹ́yìn, nǹkan ìtìjú ńlá gidi ni eléyìí. Irú nǹkan bí eléyìí kó máa ṣẹlẹ̀ nínú ìlú, kí wọ́n sì máa ṣe ìwádìí káàkiri, kí wọ́n má tiẹ̀ mọ orí wọn, ò mọ bó ṣe ṣẹlẹ̀, bóyá wọ́n ń cover ẹ̀ ní o, kò tiẹ̀ yé wọn nínú ìlú. Ìlú tó kéré jù láti Benin Republic, ṣé irú eléyìí lè ṣẹlẹ̀ ńbẹ̀? Kọ́ńtìsì wa máa wádìí, kán máa mú wọn ò mọ ibi tí wọ́n ti ju àdó olóró, tí wọ́n dẹ̀ rí, wọ́n rí bọ́ǹbù nílẹ̀, wọ́n post nọ́mbà bọ́ǹbù yìí, wọ́n show nọ́mbà ẹ̀. Àwọn intelligent wọ́n á ti mọ ibi tí wọ́n ti yìn wá náà, wọ́n á ti mọ ibi tí gbogbo kíní ti wà. Kí ló wá dé táwọn ń parọ́ fúnra wa? Ẹ wá ń sọ pé wọ́n ní wọ́n ń jà ní room 4, kí ló kan room 9 bẹ́ẹ̀? Àwọn Kwara ẹ̀ kíní ní North náà fẹ́ pé kí ló wá dé tí bọ́ǹbù lọ ń dún ní Kwara State? Kí ló ń ṣẹlẹ̀? Kí là ń kí ló? Even though bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìgbà bá orí group àgọ́sẹ̀ rí ìròyìn kan tó ṣẹ̀ṣẹ̀ jáde bí one hour ago tí mo post síbẹ̀. Àwọn bandits náà ni wọ́n sì ti wà láàárín around Kwara àti àwọn sáàdì okun ní Kogi State lẹ́nu ọwọ́ ìrọ̀lẹ́ yìí ń sìn. Ok, gbogbo bá a ṣe wọ́n ṣe ń pariwo, ok, wọ́n lọ ju bọ́ǹbù sí ṣe Sokoto àbí nǹkan kan. Ibo kí ni àwọn no nothing àti ẹ̀rí evidence kankan, gbogbo ẹ̀ kò tiẹ̀ dàrú. Mo ti try láti ẹ̀ ti wáròyìn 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 tẹ́ nǹkan ló tẹ̀lé fìdí gbogbo nǹkan ẹ̀ múlẹ̀. Nothing, nothing, àárín ìdí kankan láti fi irú ìlú wo leléyìí, irú ìlú wo leléyìí? Ẹ tó bá lè ń ṣe nǹkan bá lè ń ṣẹlẹ̀ ní other Africa country, wọ́n ti kóra wọn lọ, wọ́n ti ṣàyà gbangba, wọ́n ti sá lọ síbẹ̀. Ilé títí ilẹ̀ ń jò, ilé títí ń jò.
Àfàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀ ni.
Ah, àbí irú ìlú wo leléyìí wọ lọ? Ẹ irú ìlú wo lè ilé ìlú yóò lè work? Kí ló dé tá à ń dara wa láàmú? Kí ló dé tá à ń dara wa láàmú? Kí ló dé tá à ń waste àwọn waste energy wa lórí ìlú? Kò lè work, ìlú yìí ò lè work. Ẹnìkan kàn déédéé fly jet wá gba ní ìlú yìí kọjá láìsí pé ìlú mọ̀ sí. Wọ́n á dédé, wọ́n á fly ẹ̀ kí ló ń pè helicopter wá wọnú ìlú. Àwọn fly marshal, àwọn kí náà ti ń gbẹ air marshal, àwọn ò ní rí, wọn ò ní mọ̀ kankan, wọn ò ní mọ̀ bọ́n ṣe lè track ẹ̀, wọn ò ní ah no. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe náà, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹwẹ́n tó ń gbé wá, ẹwẹ́n tí Yorùbá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́, ẹ wo bọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ gbọ́ nǹkan tó ń sọ láàárín ara wọn. Ẹ lọ wo gbogbo radio station, àwọn television station, ẹ lọ wo àwọn interview.
Ó kàn òun náà kàn ń, ó kàn ń sọ tiẹ̀ ni.
Òun náà sọ tiẹ̀ ni.
Bóyá.
Òun náà Òun náà sọ Òun náà sọ tiẹ̀ ni.
bóyá. Bóyá.
Ẹ wo ìyá mi, ẹ jẹ́ ń dá padà sọ́dọ̀ ọ̀njà ọ̀rọ̀ wọn yẹn tó tí ó ti súnyàn Ọlọ́run gbọ́.
Sọ pé kò sẹ́ni tó ń kú. Wọ́n sọ nípa àwọn community yẹn, àwọn civilians wọn làwọn kan sọ pé kí pé bóyá àwọn terrorists náà làwọn kan sọ pé kò kú, àwọn kan ní pé àwọn civilians tó wà ń bẹ̀ ìkan wọ́n fẹ́ mọ̀ bóyá àwọn casualty wà lára àwọn tí wọ́n ń gbé ìlú yẹn gangan, pé bóyá kíní ẹ̀ lọ ta bá àwọn innocent people. So àwọn tí wọ́n interview sọ pé kò sí innocent people lára àwọn ará wọn táwọn tó wà ń bẹ̀ yẹn tí kíní ẹ̀ bá, pé kò dọ́dọ̀ àwọn. So táwọn kan sọ nìyẹn. Then àwọn kan náà tó wọ́n sọ pé ibi tán ju bọ́ǹbù yẹn sí pé is a plain ground. So but a ti rí concrete Àti get fact, a kàn gbọ́ ẹni àwọn kan sọ ilé, àwọn kan sọ tọ̀hún, wọ́n tá kàn gbọ́ nìyẹn, àti get the concrete evidence.
Kò burú. Ẹ ńgbà tó bá yá, àárí òkodoro ọ̀rọ̀, nítorí pé wọ́n ju owó ọ̀jù a mọ̀ pé nǹkan kan sọlẹ̀ sílùú Nàìjíríà, ọ̀dọ̀ ọ̀wọ́n Amẹ́ríkà ló dẹ̀ ti wá. A dẹ̀ ti rí wọn nínú àwọn tí wọ́n ṣe ìjọba, àwọn intelligence wa tí wọ́n sọ wípé ti Nàìjíríà tó sọ wípé bẹ́ẹ̀ ni wọ́n jọ pawọ́pọ̀ ni, wọ́n mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni ò tí ì yé wa tó. Ṣùgbọ́n bàbá wa Ọmọborí Owó, tí ẹ bá wà ńbẹ̀, ó ṣeé ṣe bóyá ó ti já, ẹ̀yin ti mọ̀, wọ́n ti rí ẹ ti gbọ́ nípa ẹ̀ wípé bẹ́ẹ̀ ni.
No, Nàìjíríà máa ń pa ẹ̀, Nàìjíríà máa ń pa ẹ̀.
Nàìjíríà mọ̀ nípa ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ nípa ẹ̀, bẹ́ẹ̀ ni a mọ̀. Ó yá, bàbá wa Ọmọborí Owó, ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣeun. Gbogbo tí gbogbo ilé iṣẹ́ ń gbọ́ mi. Wọ́n dẹ̀ ń dárúkọ wọn, wọ́n dẹ̀ tún sì yan fandafanda. Wọ́n ń dárúkọ wọn gọ́ síbẹ̀ ìjọba náà, wọ́n náà wọ́n mọ̀ wọ́n náà, wọ́n mọ̀ wọ́n. So ìjọba wọ́n ṣe ẹ̀yẹ́ rí àti Amẹ́ríkà lè ṣe ni wọ́n ti ń bá wa ṣe. Ó dẹ̀ dá bọ́n ṣe ń bá wa ṣe, ṣùgbọ́n bọ́n ṣe ń bá wa destroy àwọn base wọn, mo lè sọ pé wọ́n ń destroy, wọ́n destroy àwọn gan. Ẹ ká sọ bẹ́ẹ̀ pé Amẹ́ríkà destroy base ni, wọ́n á destroy àwọn terrorists, because tó bá tún pẹ́, wọ́n á tún kúrò nígbò, wọ́n á tún lọ bọ́ síbòmíì. Wọ́n máa move from one place to another ni. Èyí ò délé help wa bí kì í ṣe pé kán bá wa stop kíní yẹn completely. Tí wọ́n bá fẹ́ ṣe dáa, kán mọ̀ wulẹ̀ sọ pé àwọn ń gbé òkèèrè wájú, kí wọ́n mobilize. Wọ́n fẹ́ gba oil, wọ́n fẹ́ gba petrol, wọ́n fẹ́ gba Nàìjíríà, kó gba Nàìjíríà gẹ́gẹ́ fún alákàkọ́ àpapọ̀ wà ní another conversation kan gbà, because ó better ju kán bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn wa lọ. Ó better now. À ń bẹ̀rù pé kámẹ́ríkà mọ̀ wá, wọn á kó wa lẹ́rú, but ṣé kò wá better ju kí àwọn kan wá dédé máa kán bẹ̀rẹ̀ sí ní wa lọ́rùn sàn gan, kí wọ́n mú base, kí wọ́n gbé base wọn wá, kán kó àwọn àmì wọn yẹn, àwọn military wọn yẹn, kán kó wọn wá sí Nàìjíríà pé kán wá operate láàrin oṣù kan, ẹ̀ di para Nàìjíríà rọ̀. Because máa Haúsá kan sọ ní sọ pé láyé Jonathan, Jonathan invite àwọn Amẹ́ríkà pé n tí Nàìjíríà ò rí ṣe within 2 years, àwọn kìíní ṣe within one week, pé olófàá tí wọ́n ṣe gbógun ti Jonathan, tó bá ṣe gbógun tó yẹn, pé that is the reason pé the man really try. So tí Tinubu náà bá fẹ́ ṣe tí kó náà ṣe bẹ́ẹ̀ bọ̀kà kí bàbá yìí ṣe, wọ́n tún wá yáwó ní Saudi, ní wọ́n wá yáwó ní lọ́wọ́ àwọn UAE lánàá. Can you imagine? Odidi Nàìjíríà tí UAE lọ́ọ̀ bá tí wọ́n sọ pé àwọn lè yá UAE, tí ọba sọ pé òun lè yá wọn lóko pa sálẹ̀ ni àwọn ní Tinubu wá yá owó ń bí lánàá. Shame. Tinubu wà ní Abu Dhabi lánàá níbi tí wọ́n ti ń sign contract tó fi wú. A tún ti bọ́ sí inú oko ẹrú àwọn Arab lọ́tọ̀. A kàn tí inú oko ẹrú kan bọ́ sínú oko ẹrú kan ni. Tí Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kí Amẹ́ríkà kan bá wa ṣe kó tán ni, kì í ṣe kán ṣe láàbọ̀. Tó mú mọ̀ pé wọn àti ìpínlẹ̀ kan nù wọn, because gbogbo kínní náà ó máa ní àwọn government officer tó ń bá ro, tí wọ́n á trust, tí wọ́n ń fún information, táwọn náà dẹ̀ máa leak information yẹn. Ó sure tí mo mọ̀ ni. Ó sure ní tí mo mọ̀ ni. Ibi tí Nàìjíríà burú sí nìyẹn. Àwọn yẹn dẹ̀ Amẹ́ríkà dẹ̀ believe wọn pé lóòótọ́ lóòótọ́ ní iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ti máa plot ẹ̀yìn ẹ̀yìn kíní sí àárín wọn. Tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Sápò.
In the hand, but wọn Amẹ́ríkà padà wà, wọ́n máa padà mọ̀ at last náà ni. Wọ́n máa padà mọ̀. Kán bá dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò ní fara. So Ọlọ́run kó ràn wá lọ́wọ́, Ọlọ́run kó ṣàánú fún wa.
Nowhere. They are part of us and we are part of them. We must live with them. You can't drive them away and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we're finished. Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies.
This is him.
Mo fẹ́ sọ ń bẹ̀ ni wípé irú eléyìí ò ṣẹlẹ̀ rẹ̀, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àìmọye àwọn nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé Nàìjíríà, inú Nàìjíríà lẹ máa ti rí. Ní ìlú tó làmìlaka, àwọn ìlú tó ń lo Báíbù, tó ń lo Kúránì, tó ń lo nǹkan kan, tírú eléyìí bá ṣẹlẹ̀. Mo rántí ìgbà kan, bóyá bíi 6, 7 years ago nsìn, irọ́, bóyá ti máa lọ nígbà ayé Barack Obama. Incident kan ṣẹlẹ̀ lamẹ́ríkà lọ́jọ́ náà lọ́hùn. Òun àti ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀, wọ́n wà ní holiday. Ó kúrò ní holiday yẹn báyìí ni ó kúrò nínú bí Mr Fatai Ajé, mi ò mọ̀ bóyá ẹ lè rántí nǹkan tó ṣẹlẹ̀ lamẹ́ríkà ńgbà náà lọ́hùn, bóyá bíi 10 something like ìgbà Ìgbà ayé Barack Obama ṣáà ní ṣá.
Ẹ ṣe àwò.
Èèyàn tán pa mí tẹ rò pé bóyá pé èèyàn méjì gan. Inú holiday ló wà. Mo rántí, shirt white báyìí ló wọ̀, kò wọ suit, kò wọ private jet ló fi padà wá wo nǹkan yẹn. Ẹ wo nǹkan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, tí wọ́n máa gbé private jet báyìí, ó di ibi tán ti fẹ́ lọ yá wọ́n tí ẹ̀rí ti wá rò. Níṣẹ́ ló dàbí wípé jẹ́rí gbogbo kinní ojú mi tí mo fi wò ó ní wípé àwọn people yìí ó mọ nǹkan tó ń ṣe. Jẹ́rí ọ̀rọ̀ tax tán ní káfíríkà tó bẹ̀rẹ̀ sí ní máa san, ṣẹ́rí pé gbà tán ju eléyìí sílẹ̀ nsìn, on the first tí máa tó dé, wọn ò rí bí romú sí i, torí àwọn náà lọ́
La máa fà.
Àwọn náà lọ́ mọ̀ọ́mọ̀ gbé ọ̀rọ̀ tax yẹn wípé ẹ ní kí àwọn ọmọ ìlú yín àtẹni tó ń ta wóróbo, ẹ jẹ́ kí wọ́n máa gba, ẹ máa gba tax lọ́wọ́ wọn, àwa lè máa rówó yẹn láti yá yín. Bá a ṣe ń yá yín lówó yẹn, ọrọ̀ ajé yín ẹ̀ ń pín mọ́ra yín lọ́wọ́, kò ẹ̀ rówó yẹn san padà tó bọ́. Tán bá ti lè máa san fún yín lọ báyìí, ojoojúmọ́ lẹ máa máa yáwó sí i, ẹ̀yin máa wà òkè. Ọdún wo la fẹ́ kúrò nínú oko ẹrú? Ẹ wò gbà tí ìyẹn ṣẹlẹ̀ ń sìn, wọn ò ráyè sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, wọn ò ráyè sọ anything. Wọ́n tiẹ̀ ní kò ń ṣe Nàìjíríà nìkan gan làwọn òyìnbó gbé kinní yẹn lọ wípé kán lọ máa gba tax lọ́wọ́ àwọn aráàlú. Àwọn òyìnbó yìí dẹ̀ lọ mú nǹkan yẹn fún àwọn ẹrú ní Áfíríkà, àwọn ẹrú kan ní Áfíríkà. Àwọn náà gbé kinní yẹn jáde fún wọn tán ní kán sign. Torí ẹ, gbogbo ọ̀nà tán fi ń ṣe ọ̀tá wa nílùú yẹn ó pọ̀. Ó kàn yààyàn lẹ́nu ni pé tó bá jẹ́ pé èèyàn rí agbára ni, kéèyàn kàn rí agbára, báwo la ṣe lè kúrò? Ó ń jẹ́ nǹkan because kinní yìí ó kan àwa tá a wà nílùú òyìnbó náà. Ìwọ tó bá wà nílùú òyìnbó náà, tó bá máa wá send owó láti on the first nsìn, òun láti wà very very careful. Mo láwọn fọ́ọ̀mù tó fẹ́ fill ẹ̀, èlò ló fẹ́ send ẹ̀, báwo, owó kí ló jẹ́, kinní kan kinní kan. Ó dàbí pé ẹni tó máa gbowó ńlé gan, ó máa ní nǹkan tó máa yọ lórí ẹ̀. Ẹ wo gbogbo ìnira ní ìlú tó yẹ kán ti máa sanwó fún wa, nílùú tó yẹ kán ti máa fún àwọn èèyàn ní child benefit, nílùú tó yẹ kó jẹ́ pé kán máa gba benefit lóríṣiríṣi. Wọ́n tún mú eléyìí wá ń sìn, wọ́n wá fẹ́ fi ní wá lára. Ṣé rí gbogbo yánmayànmáyánmá tó wà ńlẹ̀ ń sìn ẹ̀, Donald Trump ń bọ̀, ó ti wá dé ń sìn, kí ló wá ṣe? Ó tún wá lóun ń bọ̀ again. Tí wọ́n lè fún wa ní pàtó, ṣé prime minister yín ní Nàìjíríà tàbí vice Tinubu, ṣó ti jáde, ṣó ti bọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀? Torí pé àjẹ́ nǹkan kan lójú wọn. Ṣé Tinubu fúnra rẹ̀, ṣóun náà ti wá sọ fún wa, tàbí bó lórí náà pè á ṣáà láwọn tẹ jo lórí lé lórí, àwọn tẹ jọ lórí lórí ọ̀ lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ lè bá wọn sọ̀rọ̀, ẹ lè ah short ah oh, àwọn people yìí, àwọn tó ní kéèyàn má gbọ́rọ̀ Nàìjíríà, kéèyàn má tiẹ̀ gbé, because Ọlọ́run má tiẹ̀ kéèyàn ṣe ra ẹ̀ léṣe pẹ̀lú gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣe fún èèyàn yìí. Gbogbo kíní yìí, irọ́ náà ń pa, irọ́ ni gbogbo wọn ń pa. Àní politics ni. Kí ló fa wípé akọni èèyàn láàyàn nígbò ẹ, aráalé kejì dẹ̀ kú? Wọ́n ní wọ́n máa làyàn gbò nílé ke níbì kan, mà ní aráalé kejì ẹ̀ dẹ̀ kú. Kí ló kan aráalé kejì pẹ̀lú gbò tó ń là á? Kí ló kan Ọ̀fà? Kí ló kan ìlú Ọ̀fà pẹ̀lú wípé wọ́n fẹ́ lọ yan nǹkan olóró sí ọ̀nà North? Ẹ̀ẹ́dẹ̀ gbà wá torí Ọlọ́run. Àní tó bá jẹ́ ìlú gidi, ìlú alálùbáríkà, àwọn olórí yẹn máa dìde, ọmọ wa ṣàlàyé fáráàlú with full chest, tó máa fọwọ́ gbáyà pé bó ṣe rí lélẹ̀, bó ṣe rí lélẹ̀, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Kò ń ṣe wípé àṣẹṣe máa gbọ́ lára ìsìn ààrẹ ṣe ah short. Ẹ wò, ẹ jẹ́ kí n dá kinní padà fún yín. Mi ò èèyàn ọmọ jẹ́ èèyàn ọmọ, èmi ò mọ àwọn nǹkan tá a dẹ̀ lè ṣe náà ni wí kò sí nǹkan kan tá a lè ṣe ju wípé báwo la ṣe fẹ́ kúrò nínú rọ́bì. Àwọn eléyìí ò dẹ̀ lè jẹ́ kẹ́ ẹ kúrò lọ́bì kankan, wọn ò lè jẹ́ kí anybody yìí kúrò lọ́bì kankan. Wọn náà ṣe ń block wa everywhere. Táwọn eléyìí lè jẹ́ kéèyàn kúrò lọ síbì kankan, sówó tán lọ yá ṣá ti á ti dá padà tán ni. Báwo má tiẹ̀ wá ní ká dá padà, àwa Yorùbá á dá padà, àwọn ọmọ Ìgbò náà ready láti dá padà, bò kó ní kálukú tiẹ̀ lọ.
Ìdààmú yìí ti pọ̀ jù. Gbogbo ẹni tó lọ lé ọdún sí, ó níbi tán lè rìn sí, wọ́n lọ bí ìgbà téèyàn wà nínú ẹ̀wọ̀n ni. Wọ́n níbi tán lè rìn sí, wọ́n ní kinní kan tán lè ṣe, kò tí wá ń ṣe gbogbo ìròyìn burúkú lójoojúmọ́ lójoojúmọ́. Ìwọ tó bá fẹ́ lọ sí Nàìjíríà, wàá ti wà ní 50-50. Ọlọ́run jẹ́ ń dé o, bí mi bá dẹ̀ dé wẹ́, Ọlọ́run jẹ́ ń bá ẹ dáadáa.
Pé bóyá pé à ogun ń bọ̀, ogun ti dé, kọ́lọ́run ẹlẹ́dàá kó má jẹ́ kó kàn wá ní, kó má kàn bí, kó má kàrà wa. Ẹni tó máa kàn wá, kọ́lọ́run má jẹ́ ó kàn án. Òun làdúrà tá à ń gbà. Bàbá Ògúnríbidó, ó níbi tẹ́ ẹ̀ lọ lẹ́ẹ̀kan, ó yẹ bá wa làwọn, ẹ bá wa tọ̀ ọ́ débẹ̀. Ẹ kí bóyá President Johnson, ẹ má bínú o, torí mo rí pé tuntun wọlé, ó ṣeé ṣe kó ẹ pẹ́ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ, torí kí ọ̀rọ̀ kí nǹkan tó tún kó tún kí afẹ́fẹ́ ẹ kí ló ṣe ń kó tún gbé fóònù yìí lọ. Ṣé ẹ ní nǹkan tí ẹ fẹ́ bá wa sọ, àbí ká sọ sí bàbá Ògúnríbidó náà kó bá wa tọ̀ ìmọ́lẹ̀ sí kẹ́ tó padà sọ́dọ̀ yín? Wọ́n ti wọlé bẹ́ẹ̀ yẹn. Ó yá, ó yá, bàbá Ògúnríbidó, ẹ bá gbóhùn sókè. Mi rò pọ́ gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ̀yin aráalé, mo kí yín gidigidi gan ni. Ní agbára àṣẹ Ọlọ́run, Ọlọ́run Elédùmarè á jẹ́ ká lè ṣe àṣeyọrí. Bíbélì ní àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire lèmi bá lọ́rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, nítorí wípé à ń pariwo yìí láti bí ọdún 6 wá pé ẹ jẹ́ ká wà nínú ìfura, nítorí pé inú ewu ńlá ni ọmọ Yorùbá wà. Ẹ jẹ́ ká gbìyànjú ká wà nínú ìṣọ̀kan, ká pa ara wa pọ̀, ká lè ja ìjà yìí ní àjàyege àti àjà borí. Wọ́n ní èèyàn méjì kì í pàdánù irọ́. Ẹni tó ń pa fún tí ò bá mọ̀, ẹni tó ń pa fún nímọ̀ pé irọ́ lòun ń pa. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé àwa ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Yorùbá, àwa la wá gọ̀ báyìí, nítorí pé wọ́n fi àgọ̀ yìí wọ́n fi ń gbá wa lójú gidigidi gan ni. Wọ́n dẹ̀ ń fi yé wa wípé a jẹ́ nǹkan kan. Àwọn ọmọ káàárọ̀ òjíire tó yẹ kán papọ̀, ká fi ìṣọ̀kan àti ọgbọ́n ká fi gbára wa kúrò nínú ìgbèkùn tá a wà, torí ní ìgbèkùn la wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Tí a bá dẹ̀ gbìyànjú, nítorí pé òòrùn tó wà níta yìí ó ìtọ́ aṣọ láti sá. A lè rí àwọn bàbá wa kan tí wọ́n gbìyànjú ní abẹ́lẹ̀ wípé sẹ́ẹ̀ àní Yorùbá gbọ́dọ̀ jáde kúrò ní ìgbèkùn. Inú ìgbèkùn la wà, ọtẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ kí kíkọ́ béèrè lọ́wọ́ wa, ta ló wà nídìí Boko Haram? Báwo ni Boko Haram ṣe dìde? Gbogbo alára àwọn àmì wípé òun ṣe mí, òun gbà mí. Báwo la ṣe ń bọ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún ń gbani? Oríṣiríṣi kan la ti gbọ́ nípa àwọn Boko Haram àtàwọn tó gbé wọn dìde. A lè máa sọ ní sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ilẹ̀ Haúsá, ilẹ̀ àwọn Haúsá Fúlàní, pé àwọn ni wọ́n ṣe kí ni wọ́n ṣe ògbìwọ́ fún àwọn agbésùmọ̀mí. Agbésùmọ̀mí dẹ̀ kọ́ ni wọ́n, bí kò ṣe pé àwọn apanijayé, terrorists, àwọn adẹ́rùbani panijayé. Adé ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí wípé ẹ jẹ́ ká lajú wa, ká ríran, ìyẹn ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká fi mú wa, ká fi gbọ́ òórùn bó ti ṣe ń lọ. Ẹ jẹ́ kí tiwa kó là, ká lè mọ ọ̀nà tá a máa gbà, torí pé ó sọ pé a béèrè ọ̀nà kì í ṣìnà. A rí àwọn kan tí wọ́n ń lò láàrin wa, wọ́n gbé owó fún wọn, wọ́n gbé ọlá fún wọn, wọ́n ń ṣe yọ̀tọ̀mì, wọ́n ní àwọn wọ́n ní wọ́n oppress pé àwa la wà ń bẹ̀ lónìí, láì mọ̀ yìí pé ìgbé ayé wọn náà fi ń ṣeré fún ọjọ́ iwájú àwọn ìran tó ń bọ̀ wá. Wọ́n fún wọn tàràkà, wọ́n jẹ ayé ọjọ́ iwájú, wọ́n jẹ ayé ọjọ́ iwájú àwọn ọmọ wọn, wọ́n jẹ́ lónìí. Kò sóhun tá a ṣe nílé ayé tó gbé. À ń sọ̀rọ̀ nípa àwọn ajínigbé, àwọn ajínipa yìí. Ẹ jẹ́ ká lọ sí orísun bó ti ṣe ń ṣẹlẹ̀ Nàìjíríà.
A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ̀jáde tó ń sọ fún wa nípa ipa tí Amẹ́ríkà ń kó nípa àwọn agbésùmọ̀mí yìí. Fídíò kan wà lọ́wọ́ yín nígbà nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 sí 4 sẹ́yìn. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan ní Mali. Àwọn gbogbo Western countries, wọ́n ní kí àwọn èèyàn wọn tó wà ní gbogbo vicinity Mali kán kúrò ńbẹ̀, torí pé àwọn tó ń gbé ogun, àwọn tó ń gbé ogun ti àwọn Sahel Trio, wọn ò dákẹ́. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ kógun ja Mali láti wọlé in thousands. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn satellite monitor, wọ́n rí gbogbo bá ṣe ń rìn. Àwọn tá à ń sọ yìí kán tó débi tí gbogbo machine tó fẹ́ wọ̀ wọlé wà, ẹ̀rọ machine yẹn in thousands ni wọ́n.
I'm at a meeting.
1 minute. No. So wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn ìgbésẹ̀ tó ń gbé, gbogbo èrò wọn pátápátá ó níbi tó ti ń wá. Nígbà táwọn wọ̀nyí gbéra láti lọ ṣe sùtá yìí, satellite ó pick wọn, wọ́n dẹ̀ gbogbo wọn pátápátá pẹ̀lú gbogbo wọn ṣe bí àwọn Western media ṣe sọ pé gbogbo ẹ̀yin ọmọ tẹ́ jẹ́ tẹ́ wà western orient, ẹ kúrò ńbẹ̀, tí wọ́n ti rò wípé wọ́n gbọ́dọ̀ project yẹn, wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti ṣe ní àṣetán kán run over ìlú yẹn, torí pé àwọn tá à ń sọ ẹ̀wọ̀n padà lẹ́yìn àwọn tó náà gba àwọn èèyàn wa là yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Kán tó débi tán ti máa lọ máa gbé àwọn motorcycle tó fẹ́ gbà láti lọ fi overrun ìlú yẹn, satellite pick wọn. Àwọn ìjọba Mali pẹ̀lú àwọn Russia tó ń gbèjà wọn, wọ́n dẹ̀ pa gbogbo wọn run in thousands. Ẹ lọ wo ẹ rí gbogbo, ẹ rí fídíò kan tó jẹ́ pé machine yẹn lọ in thousands tó fẹ́ wá fi run over. Àwa ń sọ̀rọ̀ Amẹ́ríkà. Ǹjẹ́ Amẹ́ríkà lè gbégbèsè kan láláì ṣe ìgbésẹ̀ tó jẹ́ pé gbígbé tán gbé wọ́n máa ní àṣeyọrí lórí ẹ̀bí? Ṣùgbọ́n jẹ́ ká bèrè lọ́wọ́ ara wa, àwọn gangan ni wọ́n ní Boko Haram? Ní ọjọ́ 5 àbí ọjọ́ 6 tí Amẹ́ríkà sọ pé àwọn máa wá gbógun ti terrorist tán fogun ja àbí tán pa àwọn Kìrìsìtẹ́nì ní ìpakúpa Nàìjíríà, kò tó bí ọ̀sẹ̀ kan ẹ̀, a rí àwọn àmì kan ní Port Harcourt. American military base ó ń dìde ní Port Harcourt. A rí àwọn truck, àwọn armored vehicle, big big war machines tí wọ́n rìn ní ìgboro ní area Èkìtì, tí wọ́n lọ sí area Port Harcourt, tí wọ́n lọ sí area Òkìtìpupa. Ẹlẹ́fọ́ gbógun ti àwọn apanijayé ní ilẹ̀ Haúsá. Now, à ń rí àwọn truck yín, àwọn military machine yín, à ń rí wọn ní ibi tí epo Nàìjíríà wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ má ṣe ẹ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ nípa bí Nàìjíríà ṣe ń rọ̀ yìí, à ń ṣe àwọn àlàyé fún àwọn Yorùbá wípé Nigeria does not exist. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbára wa, nítorí pé àwọn tí wọ́n fẹ́ depopulate àgbáyé yìí, wọ́n fojú sọ àwa Nàìjíríà, wọ́n dẹ̀ fojú sọ àwa ọmọ Yorùbá. Àwọn yẹn dẹ̀, àwọn tó dẹ̀ mọ̀ bó ṣe ń lọ, mọ̀ bó ṣe ń lọ. Ṣùgbọ́n àwọn òdodo yìí, wọ́n jẹ́ ká fúnra mọ̀ wípé wọ́n ti mark wa fún extermination nílẹ̀ Yorùbá. Attempted coup tó ṣẹlẹ̀ ní nǹkan bí oṣù kan sẹ́yìn, Sowore protest àti àwọn agbésùmọ̀mí tí wọ́n wọ Kwara, package ni. Bó dẹ̀ ṣe jẹ́ package yìí, ó ní àwọn ìgbésẹ̀ tó ti ń lọ ní abẹ́lẹ̀ táwa gan ò mọ̀. Ṣùgbọ́n nítorí pé àwọn kan yìí kò bọ́ sí àwọn tó jẹ́ ògbìwọ́ fáwọn tó gbé kóró Boko Haram wọlé, Òun làwọn ń dárúkọ gẹ́gẹ́ bí àwọn Haúsá Fúlàní tán sọ pé àwọn ni wọ́n sponsor àwọn gan, wọ́n rán wọn níṣẹ́ ni. Bó ṣe ń rán àwọn senator wa níṣẹ́, tó rán àwọn House of Reps wa níṣẹ́, tó yẹ pé bidding àwọn colonial master ni wọ́n ṣe níbi tán jókòó sí. Òun lẹ ṣe ń rí wọn tí a whole minister tó jẹ́ ọmọ Yorùbá tó ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ aláìní tìjú ènìyàn, tó ní pé àwọn èdè ìbílẹ̀ kan máa sọ wọ́n ní Nàìjíríà, kó fẹ́ pa èdè Yorùbá run. Àwọn tó rán wọn níṣẹ́, iṣẹ́ yẹn náà ń jẹ́. A dẹ̀ ń ṣàlàyé fún èèyàn wọn káàárọ̀ òjíire wípé ẹ jẹ́ ká bá ọ̀rọ̀ àti ọ̀dọ́ ẹni wa sọ̀rọ̀, ká sọwọ́fọwọ́pọ̀, ká wá ẹ̀nà tá a máa gbà kúrò kó tó di pé ìparun yìí máa dé bá wa. Àwọn èèyàn wa, ó dàbí ẹni pé kò yé wọn. Òun láyé sọ wípé òun ṣe bí òun gbà mí. Báwo la ṣe ń kí ẹni tí tó ṣe ní tó ń gbani? Báwo la ṣe ń bọ́ lọ́wọ́ ẹni tó ṣe ní tó ń gbani? Tẹ bá dẹ̀ rí sìn, gbogbo àwọn ibi tẹ́ ti rí àwọn terrorist tí wọ́n ti lé over 25 communities kúrò ní ìlú wọn, Kwara State ni. Gbogbo ibi tán ti lé àwọn èèyàn kúrò yẹn, àwọn ibi tí àwọn ọrọ̀ ajé ńláńlá, àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tó wà, òun lẹ ti rí àwọn terrorist yẹn tán ti lé àwọn èèyàn kúrò yẹn. Tá a bá wá tún rí bọ́ǹbù tó sọ̀kalẹ̀ sí ìlú kan, ó ní ìdí tí bọ́ǹbù yẹn ṣe sọ̀kalẹ̀ sí ìlú yẹn. Kò kí ṣe accident. Wọ́n fẹ́ lé àwọn community yẹn kúrò kan dẹ́rùbà wọn, nítorí pé iṣẹ́ tó sì ń ṣe. Òun láyé sọ fún yín wípé táwọn kan bá náà fẹ́ wá, tó wá náà fẹ́ wá o, wọ́n fẹ́ wá lé àwọn Christian, wọ́n fẹ́ wá lé àwọn terrorist tán bá Christian jà Nàìjíríà. A ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn. Ó wo àwọn èèyàn wa kan gbọ́, tó bá wọn kan má gbọ́, àwa lè sọ wípé gẹ́gẹ́ bó ló aṣọ rán wa, àwa fi ránṣẹ́ sí yín. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbára wa kúrò ní ìgbèkùn Nàìjíríà, pé Nàìjíríà ò exist. Òyìn ńlá fáwọn colonial master tán ńlá ni. Brother mi sọ lẹ́ẹ̀kan wípé kódà gan ni pé àwọn tún kóra wọn jọ, wọn náà fẹ́ lọ yáwó ní Dubai. Ìyẹn ni pé wọ́n ti sọ Nàìjíríà di kàlòkàlò tí oníkálukú wa mú tiẹ̀ tó ń lọ. Ìyà dẹ̀ ń jẹ wá láàrin ìlú. A dẹ̀ ń sọ fún ẹ̀yàn káàárọ̀ òjíire wípé ẹ jẹ́ ká kúrò láàrin Nàìjíríà, ká gba ogun yìí, ká jà, ká lè ní ọjọ́ iwájú. Wọ́n pa wá run lọ, a dẹ̀ ń wòran, à ń ṣe party, à ń máṣọ. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ dẹ̀ ń wọlé, ikú yìí ó ń wọlé díẹ̀díẹ̀. Síbẹ̀síbẹ̀, party làwọn èèyàn wa ń ṣe, aṣọ ẹbí ni wọ́n ń dá. Kò tiẹ̀ yé wọn rárá pé Yorùbá ti ń parun lọ, kò yé wọn. The population, the world population tí ẹ̀ ń gbọ́ táwọn Bill Gates ń discuss, wọ́n spot Yorùbá. Òun lẹ ṣe ní pé technically wọ́n pa wá sínú, wọ́n lé wa jáde, wọ́n pa wá sílé, wọ́n lé wa jáde, wọ́n pa wá sílé. Wọ́n dẹ̀ ń take over ilẹ̀ wa torí pé ọ̀rọ̀ ilẹ̀ wa náà fẹ́ wá gbà. Àwọn èèyàn ò dẹ̀ rí wọn, ríran. À ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Tó bá ju nǹkan lóró síbì kan ní Ẹdẹ tàbí ibo náà jù sí, ìyẹn ni wípé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ dẹ́rùbà àwọn kan kúrò ńbẹ̀, torí pé àwọn agbésùnmọ̀mí yìí tí àwọn sójà ti ń pa, tactics míì nìyẹn. Wọ́n ju nǹkan lóró láti lé àwọn èèyàn kúrò nílẹ̀, torí ilẹ̀ yẹn, ilẹ̀ tó lọ́ràá táwọn nǹkan ńláńlá wà ní.
Fídíò yìí, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká play fídíò yìí kẹ́ tún gbọ́ nǹkan tí ẹni eléyìí tó tún sọ. Ẹ jẹ́ ká tún wò bẹ́ẹ̀. Ẹ ṣé.
I might say some things in this video that might sound unbelievable to some people, but I'll not be here to risk my life and that of my family to come and make certain claims just for likes and views and that will do nothing for me. Quite alright, the US strike some part of Sokoto, but I'm telling you right now that the USA will not make that mistake of striking places where there is no target. The USA will not make the mistake of striking places where there is no target. Even one person wey wound no dey because there was nobody there. Why? Definitely, US no go strike Nigeria without some go ahead. So, most politicians for Nigeria, they are aware of the airstrike. But guess what? Let me shock you. Do you know that that particular places where US strike, bandits were actually there, but they moved out on the 24th.
Bandits were there, but they moved out on the 24th. How dem take know say something like that wan happen? I'll take you back again. The US will not strike without the go-ahead. Some Nigerian politicians, they are aware of the airstrike. The bandits, they were supposed to be there, they moved out on the 24th. US strike empty places. Now, how I take know say these people dey there before and they moved out on the 24th? There are places in that whole area where they strike. There are places before you get to that place, you must pass certain checkpoints. People saw them leaving. I will not even tell you who did those checkpoints. But people saw them leaving on the 24th. Moreover, the place, the so-called place where bandits dey as at that same place, it was not hidden. No be say they hide. People know say bandits dey this area. But the question is, why they move out on the 24th? How come bandits know say they wan strike on the 25th? US no go just make mistake, just fear, fear, fear. Even one person no wound. The one strike, they tell Nigerian politicians that kind thing. They tell Nigerian politicians that kind thing. We might not be that big to an extent, but you see all these levels, you see all these kind of levels, we get contact about everything wey dey go on. The first people wey go that place, before the town people even go there, boys don go there already. Even one person no wound. Nobody dey there. They moved out on the 24th. How? And you say Nigerian politicians no strong? You think wetin the US do right now that the Air Force cannot do it on a normal day? You think the Air Force are that weak or incompetent to do it on a normal day? Or land army? No fit go there, flush all of them out? And when the US decides to intervene, those guys got the information already because some Nigerian politicians, they are aware already. Merry Christmas.
Ṣé ẹ ti gbọ́? Ṣé a máa sọ pé Nigeria government, ṣé a máa sọ pé wọn ò lè pọ̀ wọn ara bí yẹn ni? No, they are capable of doing it.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa.
Àwọn US wá sọ pé wọ́n fẹ́ wá àwọn tó wà nítòsí àwọn, definitely ọmọkùnrin tó sọ̀rọ̀ ilé ló wà. Ẹ̀ẹ́dẹ̀ wo bí ọmọ bíi Haúsá ni, ó mọ ọ̀nà yẹn. Ó ní kì í ṣe pé wọ́n sá sínú igbó àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ní gbogbo èèyàn ló mọ̀ pé wọn bandit yẹn, àdúgbò wọn bandit ni. Kí ló ṣe wá jẹ́ tó pọ̀ ní 25th ni wọ́n kúrò ńbẹ̀, wọ́n wá bọ́ǹbù ẹ̀ lọ́ǹdì 25th? Àti ẹ̀dúpẹ́ wípé bó ṣe wá bọ́ǹbù bẹ̀ yẹn lọ́ọ̀nì 25th yẹn, tó rí pé kìíní ẹ pé àwọn agbésùmọ̀mí yìí, àwọn náà ń sọ káàkiri ní pé Christmas kẹ́ẹ̀sẹ̀ wọ́n máa ṣe rí pé last year Christmas náà wọ́n ṣòro, year before náà wọ́n ṣòro. Wọ́n dẹ̀ sọ náà wípé Zamfara, wọ́n tún lọ bọ́ọ̀bù nǹkan ní Zamfara lánàá. Àwọn agbésùmọ̀mí, inú ń bí everybody ní pé báwo lẹ ṣe máa gbé wa ń gogó, torí bí ẹ̀pọ́n fi bí ẹ̀pọ́n fẹ́ wọ́n gbé wa ń gogó ni wọ́n lọ ń bọ̀ on the 24. Wọ́n tẹ́ pé bẹ́ẹ̀ ló ń gbé, tẹ́ pé wọ́n ní checking point tó jọ lọ síbẹ̀ ni wọ́n dẹ̀ kúrò bẹ́ẹ̀ lọ́ọ̀nì 24. Wọ́n wá bọ́ǹbù, wọ́n bọ́ǹbù ẹ̀fọn àtàyàn wọn níbẹ̀. Anyway, ẹ jẹ́ ká sì máa wò ó bóyá àwọn Nigeria government, àwọn Nigeria army, bóyá wọ́n á lọ síbẹ̀ yẹn, wọ́n á lọ ṣe fídíò àìmọ̀ ẹ̀, bóyá títí ọ̀la bóyá wá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, àti ìríròyìn tó sọ fún wa wípé casualty wà. Bàbá Ògúnríbidó, ẹ̀ lọ́wọ́ yìí kò sí nǹkan tí a tún máa sọ lọ títí.
Kì í ṣèyí la máa sọ gbogbo ẹ̀ tán.
Mo ń ṣe àwọn.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yìn Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore.